Ó ṣe ní láàánú wípé àwọn kan wọn ò tí ì bá wa bọ́, wọ́n máa bá wa nígbà wo ni àti mọ̀. Àwọn kan sọ wípé ṣé nǹkan tẹ́ fẹ́ pè wá sí leléyìí? Màá wá sọ fún yín sìn pé ṣé nǹkan tán fẹ́ padà pè wá sí náà ṣóun náà lélẹ̀ ọmọ kóòtù òjìrè. A dúpẹ́ lọ́dọ̀ àwọn tó ń dìde, tó ń mọ̀ wípé ìran wa ni ìran wa. Ìyá mi, bá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ má jẹ́ kí n gbà yín lákòókò. Fídíò bíi méjì mẹ́ta ni màá gbé wá bọ̀, máa ṣe ní pápápá ni. Ẹ mọ nǹkan tó yẹ kẹ́ bá wa ṣe. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe tó bá jẹ́ nígbà àkọ́kọ́. Let's go, ẹ jẹ́ kí n sáré lọ gbé wá.
Àwa oríṣiríṣi mọ̀dẹ̀ tí ń ṣẹlẹ̀ kẹ́. Àárọ̀ ìbẹ́rí ẹ̀lì, mo lọ sí Ṣàgámù láti dé interchange. Mo ní kí n wọlé epo kan pé kí n repo. A bá rí other side lọ́hùn tí máa kan tó yọ kòbókò tó ń lé woman kan tó ṣà ń dì í mú tó ń lé. Nígbà tí woman yẹn wá sádọ́dọ̀ wa, àwa fi sáàrin àjẹ́ kí máa yẹn fọ́ kàn. Kí ló dé? Ó lóun ti ní gbogbo wọn gbọ́dọ̀ dáná nù Ramadan. Ah. Madam, ṣé Muslim ní onírara? Báwo mo ní ṣe iye ọ̀gbẹ́ni, ṣé ìyàwó yìí ní onírara? Ah, kí ló dé tẹ̀ máa ní kó má dáná? Faith ni nà, ẹ̀yin lẹ̀ ń gbàwẹ̀. Faith ni, ìgbàgbọ́ tiẹ̀ ni. It is an individual thing. Báwo ló ṣe máa ní kí gbogbo wọn má dáná? Tó bá mọ̀ pé o lè dúró níbi tó ti ń dáná, dúró nù ilé ẹ̀. Ìfà ó tiẹ̀ wá ń yà mí lẹ́nu. Kí ni kíní ara wọn tó ń gbàwẹ̀ tó wá sí party, à ń jẹun wájú wọn báyìí ni. Òun ò jẹ́, wọ́n dẹ̀ gbé tiẹ̀ wá, ó fi ó pàkẹ́, ó pàkẹ́. Wọ́n ti bá àwọn Muslims wà mẹ́, wọ́n bá wọn pàkì gbogbo oúnjẹ wọn, wọ́n dẹ̀ gbé lọlé. Kí ni wàhálà pàápàá? Kí ló dé tá a lè bára wa ṣe mọ́? Inú ẹbí mi gan, Muslim ló pọ̀ jù. Kí ló dé? Ìjọba, ẹ má sùn. Yorùbá òun ṣe báyìí tẹ́lẹ̀ náà. Gbogbo wa máa ń bára wa ṣe ni. Ó ga o, ó ga o.
Ẹ mọ̀ pé mi ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé ẹ̀sìn Islam, ẹ̀sìn fún àwọn olórí burúkú ni, ẹ̀sìn àwọn Fúlàní ni, ẹ̀sìn àwọn ajagungbalẹ̀ ni. Ibi tí ẹ̀sìn yìí bá ti wà, tí wọ́n bá ti pọ̀, ìfòòró, ìdààmú ó máa bẹ̀rẹ̀ nínú ìlú yẹn. Bàbá yìí sọ wípé àwa ọmọ Yorùbá ò kì í ṣe báyìí tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé àwọn mùsùlùmí yẹn ò tí ì pọ̀. Nísìnyí wọ́n ti wá rí wípé àwọn ti lágbára. Ẹ ká gbọ́ nǹkan tí Quran chapter 3 verse 28 àti Quran chapter 9 verse 123, kí ni nǹkan tó sọ fún àwọn mùsùlùmí? Quran chapter 3 verse 28, ó ní àwọn onígbàgbọ́ òdodo kò gbọ́dọ̀ sọ àwọn aláìgbàgbọ́ di ọ̀rẹ́ ayò lẹ́yìn àwọn onígbàgbọ́ òdodo ẹgbẹ́ wọn. Mùsùlùmí ni kó máa ṣe ọ̀rẹ́ mùsùlùmí. Ẹnikẹ́ni tí ó bá ṣe ìyẹn, ẹnikẹ́ni tó bá wá lọ mú ẹni tí ò kí ń ṣe mùsùlùmí ní ọ̀rẹ́ ayò, kò sí kinní kan fún un mọ́ ní ọ̀dọ̀ Aláwù. Allah ní kò sí kinní kan fúnrú ẹni bẹ́ẹ̀ mọ́, àfi tí ẹ bá ń fi ọ̀rẹ́ orí ahọ́n wá ìṣọ́ra lọ́dọ̀ wọn. Àyàfi tẹ́ ẹ bá ń tàn wọ́n, tẹ́ ẹ ń bá wọn ṣe ọ̀rẹ́ orí ahọ́n. Gbogbo ìgbà yẹn, ọ̀rẹ́ orí ahọ́n ni wọ́n ń bá wa ṣe. Aláwù ń kìlọ̀ ara rẹ̀ fún yín, ọ̀dọ̀ Aláwù sì ni ààbọ̀ ẹ̀dá. Aláwù dẹ̀ ń kìlọ̀ ara ẹ̀ fáwọn mùsùlùmí pé olórí burúkú lòun o, irọ́ lásán dẹ̀ ni, èrè lásán ni. Ẹ jẹ́ ká tún wá lọ gbọ́ nǹkan tí Quran chapter 9 verse 123, kí ni nǹkan tí yẹn náà tún sọ fún àwọn mùsùlùmí? Ó sọ pé ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ gbógun ti àwọn tó súnmọ́ yín nínú àwọn aláìgbàgbọ́, kí wọ́n rí ilé koko lára yín, kí ẹ sì mọ̀ pé dájúdájú Allah wà pẹ̀lú àwọn olùbẹ̀rù rẹ̀. Ẹ̀yin èèyàn wa, ṣe rí Allah yìí, fún àwọn mùsùlùmí nìkan ni. Ọlọ́run àwọn ọmọ Lárúbáwá ni, ẹ̀sìn fún àwọn Fúlàní ni. Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè. Ló fi jẹ́ pé àwọn ọmọ àwọn mùsùlùmí nìkan ni tọ̀dọ̀ tiẹ̀. Ẹni tí ò bá kì í ṣe mùsùlùmí, ó máa ń kórìíra wọn, ó bá ní kán máa pa wọ́n, kán bayé wọn jẹ́, kán gbalẹ̀ wọn. Ẹ̀sìn yìí, ẹ̀sìn àwọn ẹni òfò ni wọ́n gbé wá láti wá fi balẹ̀ wa jẹ́ ni. Allah ò lágbára kankan, Allah ò lè ṣe nǹkan kan, Allah ò lè fún wàrà, àmọ́ ó lè dá wàrà nù. Èrè lásán ni. Ó fẹ́ kí a pa gbogbo nǹkan tó ń bọ nílé wa, ká pa á tì, Ká wá máa bá wọn bọ ère àwọn Lárúbáwá, ká máa ríra wa bí ọmọ Lárúbáwá. Allah òfegè ni, Muhammadu òfegè ni, Quran òfegè ni, irọ́ lásán ló wà ńbẹ̀. Paracetamol 10 naira ó lágbára ju Allah lọ. Allah kò kí ń ṣe Ọlọ́run Lódùmarè, ère inú Kaaba ni. Mo sọ yìí, mo dúró.
Ó rí nǹkan ṣe báyìí, o copy nọ́mbà mi, o wá pè mí, o threat mi torí pé mo tú àṣírí ẹni tẹ́ ń pè ní bàbá. Mo jẹ́ káyé mọ̀ pàǹtí ni, pé kì í ṣe bàbá. Wọ́n bínú mi gbọ́rọ̀ Ọlọ́run. Kùránì ní fàmánà kásàfà iná mọ́ yẹ̀ ń kúṣù àlànà sí i. Ẹ̀lú ìlú tó bá forí ẹ̀, tó bá fẹnu ara ẹ̀ pòjò báyìí, ó máa ń forí ara ẹ̀ gbé ni. Àkáì má bínú mi o. Àrígiṣẹ́gi bínú títí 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 ó kan pósí ara ẹ̀. Tó bá bínú mi, wá kan pósí ẹ lójijì àbí kò wọlé láàyè. Ọmọ inú ilé ni mí o. Fọ̀rọ̀ àfa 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 lẹ̀ o. Mi sọ pé àwọn bàbá wa báwo o. Nǹkan táwọn bàbá wa ní mi kó dànù, wọn kó dànù ńlé wa o. Má lè rí mọ́ mi, mi nígbà bẹ́ẹ̀. Àní ká ṣe báyìí káwọn ìran Fúlàní má dẹ́rù bà àwọn bàbá wa, àwọn ìyá wa lóko. Ẹ̀yin lè fẹ́ tà wá fúnran Fúlàní, ẹ lè dìde. Ẹni tó dìde, ẹ̀ ń sọ pé tiẹ̀ bá wo. Tó bá bínú mi, wàá bínú kan pósí ara àbí kó wọlé láàyè. Ó fẹ́ máa bọ̀bọ́ ẹ fẹ́ tì mí ṣiṣẹ́. Alọ́lọ́hún mo lọ́lọ́hún wà nínú zilu mina lè kùrẹ́ á ní máa wà ṣèfà wà rahman tún lè mú mi. But àtijọ́ tí mo ti dáyé, ibi tó bá lé mo máa ń gbà. Wọn ò lérí mọ́ mi o. Tẹ́ bá lérí mọ́ mi, tó pc kọ̀ọ̀kan bá tún pè mí, èpè mo fẹ́ máa gbé iṣẹ́ o. Ẹrù ò bà mí. Kúrò mo ṣèbí mò ń sọ̀lú tí mo ti wá. Ẹ pè wọ́n bẹ̀ kẹ́ sọ pé ta ni bọ́ èyí, wọ́n á sọ fún yín. Ẹ pè wọ́n látòrí coordinator, pè wọ́n, pè wọ́n, ẹ pè wọ́n, ẹni bọ̀bọ́ tó ń sọ̀rọ̀ yìí, wọ́n á sọ fún yín pé ah, kí mo wà lọ́dọ̀ o. Ẹ mọ̀ pé mo sọ lọ́la ẹ fẹ́ ah. Ẹ gbọ́ ni, onírìnkúrìn ò kì í ṣẹgbẹ́ oníwèé mẹ́fà. Àwọn ọlọ́dẹ náà máa ń sọ bẹ́ẹ̀ sí. Kì í fèdè lú mi sọ, olúrìnkúrìn ẹ̀ ń ṣẹgbẹ́ oníwèé mẹ́fà. Ìgbà tó lóun kàwé, òun ṣe gbogbo ẹ̀, ọlọ́dẹ mọ̀nà, ọlọ́dẹ máa pọ́ títí títí. Ó mọ̀nà, ó mọ Àbújá tó já sọ̀rùn gedegbe. Ẹ̀yin ọlọ́dẹ ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ ṣe báyìí pẹ̀lú olóyè Sunday Ìgbòho. Ẹ̀yin lẹ mọ̀nà. Tẹ́ bá ti fọ̀nà wọn, àwọn èrò ẹkùn, we move things. I still remain myself, Patiano, outside daddy, bàbá àta, ọmọ bàbá jẹ́jẹ́, ọmọ Sunday Ìgbòho, èrò ẹkùn ni mí. Ọlọ́run, I love olóyè Sunday Ìgbòho. Bó tiẹ̀ lè jáde, ariwo kí ìyá má jẹran Yorùbá ló ń pa, ló ń pa, ló ń pa. Tí bá ní kí n máa sọ̀rọ̀, tí bá ní kí n máa sọ̀rọ̀, ẹni tẹ́ ẹ pé ń bàbá yìí, ìyá ni o, ìyá ni. Tọ́ bá fẹ́ ṣe election nílùú kan, á lọ bẹ̀, á lọ bá governor gbogbo mò ń sọ, ẹ lọ jókòó, ẹ lọ jókòó. Ọ̀dọ̀ yín yẹn lẹ ti ṣe kiri tẹ̀ ń gbégi òró dání tẹ̀ ń ṣeré.
So Nigerians, I'm here with some people. They say dem be Jehovah Witnesses. Even now, we never witness any good thing for our life. Wetin dem dey give us na this book. You dey see am here now. This one now, na old woman. Nothing she sabi. This one now, na old woman. Only wetin she sabi na how her husband wan take take care of her. But there's a young girl here. Look at her, very young.
But you know say You know say they commit nuisance.
Better than me. Yes, that's why if you're not committing nuisance, madam, if you're not committing nuisance here, be teaching me technology. If you know you're not committing nuisance, what you should be teaching me is to capture me that, like, madam, hold on, I can't talk to you. I want to talk to this young girl. You see this girl, she's young like me. Now she I want get debate with. She's running away with the Bible. That's the thing. I want to talk to, I want to have a debate with you. You can take me to court, madam. You look, waste your time with this stupid Bible. It will not save us. Now you be my problem, not be this old woman. You are a failure to the Nigerian society. You are a madam, come on your mouth. Now, youth versus youth. Come on your mouth. You are a failure to the Nigerian society. I pity you that you wasted your whole day. You couldn't teach anybody technology. All you are, you sit down here from morning to night. You dey show us about awakening, and you are not even awakened. You cannot produce a toothpick. You even your church wey dey here no dey pay tithe. So what the fuck are you doing here for us in Africa? I want to post you so that when you want to charge me to court, you have evidence that I posted you. If you feel I impeded your human rights, You shouldn't be here on the road telling me about fake Jesus that have never saved my life one day. Look at me. Do I look like who Jesus love? Na Tinubu Jesus love? Na bandits wey Jesus love? They collect ransom successfully, but they cannot, they collect ransom successfully. Jesus no dey vex. Na as I dey talk to you now, na him dey provoke Jesus. I want to video you. Na you be young person. Don't worry. Forget about, I no get care time. I ready you. I tell you say you fine pass me, but I just want you to know that this is not the way, my dear. Don't follow these old women. They are gone. Find your way. You see, this one wey dey here now, na im burial money dey find. They know.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà tún ni o, mo tún ti dé. Mohati Progeny, also known as Bishop Andrew. Mo kọ́kọ́ fẹ́ sáré ṣe fọ́nrán yìí fún bàbá wa Mike Bámilóyè. Mo ti ń rí a lot of posts, most especially lórí Twitter and TikTok, nísìnyí wípé ẹ tún ti gbé another series jáde of Agbára Ńlá. Now, bàbá wa lẹ jẹ́, Mr. Mike Bámilóyè. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ọmọ Yorùbá ni yín. But I have a pertinent question to ask you, sir. And this is the question. Why are you hell-bent on destroying the tradition and the customs of Yoruba people? Why? Gbogbo movie tẹ́ ti ń ṣe, mo rántí ìta ẹ̀kọ́ ṣe láyé ìgbà yẹn. I think I was still in bí secondary school, mo kọ́ mo ṣe wọ́n gbà yẹn tẹ́ ṣe Agbára Ńlá. Gbogbo aláwo nígbà yẹn. A dẹ̀ rí gbogbo bẹ́ ṣe downplay àwọn ìyá wa olókìkí òru. A rí bẹ́ ṣe downplay àṣà àti ìṣe wa. A dẹ̀ rí bẹ́ ṣe uphold Jésù, Bible, Yahweh, gbogbo ẹ̀. A rí bẹ́ ṣe ṣe. But èmi fẹ́ sọ fún yín wípé ojú dúdú láyé ìgbà yẹn, òun lẹ ṣe jẹ lọ pẹ̀lú nǹkan tẹ́ ṣe yẹn, ojú dúdú láyé ìgbà yẹn. Mo gbọ́ pé October 1st bí nǹkan lẹ fẹ́ release Agbára Ńlá tẹ́ tún fẹ́ ṣe. A dẹ̀ mọ̀ pé ẹ tún ti máa bu ẹnu àtẹ́ lu àṣà àti ìṣe àwa ọmọ káàárọ̀ oòjíire. But mo láyọ̀ láti sọ fún yín sí bàbá wípé bẹ́ẹ̀ ṣe jẹ lọ nígbà yẹn, ẹ lè jẹ lọ bẹ́ẹ̀ mọ́ ń sìn torí pójú ti là. Mo wá gẹ́gẹ́ bí ọmọlúàbí, mo wá bá yín sọ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ sí bàbá ni. Ẹ lè má tó mi bí lọ́mọ o, but mo bọ̀wọ̀ fún yín torí ọjọ́ orí yín. Ẹ jọ̀ọ́, kẹ́ tó release fídíò yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ ṣe àwọn àtúnṣe kankan nínú àwọn videos yẹn. Ẹ jọ̀ọ́, tó bá yẹ pé series ni, tó bá lè yẹ pé one single movie ni, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àtúnṣe nínú ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ bá wa ṣe àtúnṣe yìí, mi ò threaten yín o, mo kàn ń gbà yín níyànjú ni sà. Àwa náà, we put heads together and make a movie about all the atrocities that Yahweh committed in the Old Testament. How he punished his so-called chosen people with cannibalism in the Bible. I'm not going to be specific, and I'm sure you are well versed in the scriptures. Ẹ mọ̀ Bible dáadáa. Gbogbo ibi tí Yahweh ti sọ pé káwọn èèyàn mú ẹ̀jẹ̀ èèyàn torí pé ó fẹ́ punish wọn for disobeying his statutes. Ibi tí Yahweh ti sọ pé kán mú, I mean, kán jẹ ẹran ènìyàn. Ṣé ká máa kà á fún yín nínú Lamentation, nínú Leviticus, nínú Deuteronomy, nínú Ezekiel, nínú Jeremiah, àbí ibi tí Yahweh ti tún sọ nínú Hosea, torí pé àwọn Samaritans wọ́n disobey ẹ̀? Ó ní kí tó bá ti rí olóyún kan kì í dàbọ̀ ikùn olóyún kan dẹ̀ ya ẹkùn ẹ̀ síta, because you want to punish them for rebelling against you. I'm talking about Yahweh now. Ẹ jọ̀ọ́, kí ló tẹ̀ rí àwọn ọbẹ̀ yẹn náà nínú Bible kẹ́ máa bá wa fi ṣe movie? Àbí ibi tí Yahweh sọ pé òun fẹ́ lay siege over Jerusalem, tó ní kí wòlíì Ezekiel tó ní kó lọ jẹ ìgbẹ́, kó fi ìgbẹ́, kó mix ìgbẹ́ papọ̀ mọ́ bread, kó dẹ̀ dín ìgbẹ́ èèyàn ní o, tó ní pé kó jẹ. Ṣé ẹ rí àwọn ọbẹ̀ yẹn nínú Bible kẹ́ fi ṣe film fáwọn Christians? Hmm? Ẹ wá jókòó, ẹ wá imagine a lot of scenarios tí ò ṣẹlẹ̀ rí Nípa àṣà àti ìṣe wa, ẹ wá bà àwọn bàbá wa lórúkọ jẹ́. Ẹ ti ń ṣe tipẹ́. Ẹ jẹ́ kí eléyìí kó jẹ́ the last one tẹ́ máa ṣe sà. Mi ò threaten yín o, ọmọ yín ni mo jẹ́ o, mo dẹ̀ wá gbà yín nímọ̀jú ni. Ẹ èyí tẹ́ bà àṣà àti ìṣe wa jẹ́ nílẹ̀ káàárọ̀ oòjíire, ó ti tó. For the past 30 years ẹ ti ń bà á jẹ́ náà. Ẹ dẹ̀ rí ìbàjẹ́ o, ẹ rí pé ìṣẹ̀ṣe ó ti ń gòkè àgbà ń sìn. Ṣẹ̀yìn náà ẹ rí ìṣẹ̀ṣe ti ń gòkè àgbà, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Àwọn irúnmọlẹ̀ wọ́n ti jí. Ẹ bá bà wọn lórúkọ jẹ́ títí, wọ́n ti kó wọnú àwa báyìí. As a matter of fact, èmi náà mo wàásù rí, oníwàásù lèmi náà tẹ́lẹ̀. Mo lọ Jerusalem lẹ́ẹ̀mejì, mo kọ́ church fún èèyàn. Just for you to know that I also invested in the kingdom of God, God in quotes, because God táwọn òyìnbó gbé wá bá wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire àti wá rí ìsìn wípé fake ni, ó fake lásán ni. Ẹ jọ̀ọ́, bàbá wa Mike Bámilóyè, ọ̀wọ̀ ni mo mú wá síwájú yín o, àbí báwọn ṣe ń sọ, mo wá tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ jọ̀ọ́, kẹ́ ẹ tó release fídíò yẹn, ẹ bá wa ṣe àwọn àtúnṣe kankan nínú ẹ̀ o. Tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá ṣe, bàbá wa Mike Bámilóyè, tẹ́ ẹ bá ṣe, àní sọ jù báyìí lọ o, because àwọn èèyàn náà pọ̀ nínú ìṣẹ̀ṣe tí Elédùmarè gbé lọ́wọ́ sókè, táwọn náà máa gbé owó sílẹ̀, táwọn náà máa fi ṣe fídíò tá a máa pè ní Yahweh, àbí báwo la ṣe kí tẹ̀ ní tájú tàṣẹ lè fún fídíò yẹn. Ok, a máa pè ní Yahweh Mùjẹmùjẹ part 1, a release Yahweh Mùjẹmùjẹ part 2, a máa release Yahweh Mùjẹmùjẹ part 3. Bá ṣe máa ṣe lọ nìyẹn títí títí tí until tẹ́ bá tó stop. Ìgbà tí Yahweh yín fún Moses ní Ten Commandments, ṣebí "Thou shall not kill", ṣùgbọ́n wà ń bẹ̀. Ta ló kọ́kọ́ pààyàn? Ìwọ náà ló tún ní kí Moses tó pa 3,000. Ṣé ń wáìnì wá ni? Ṣé ń wáìnì wá ni? Bẹ́ẹ̀ ṣe mọ Bible, àwa náà ṣe mọ̀ o. Àwa náà wàásù for a couple of years. Ẹ má yẹ ká máa Yorùbá ni wá, ẹ̀sìn àjòjì, ẹ má jẹ́ kó wọlé sí wa láàrin, kó wá dà wá láàrin rú. Ẹ̀yin náà ẹ mọ̀ pé Jésù tẹ̀ ń wàásù, ẹ̀yin náà ẹ mọ̀ deep down, ẹ mọ̀ pé fake ni, ẹ mọ̀ pé irọ́ ni. Àmọ́ torí pé ó ń fún yín lóúnjẹ òòjọ́ yín, ó ti dùn mọ́ yín lẹ́nu, ẹ fẹ́ dá dúró. Ẹ jọ̀ọ́, bàbá wa Mike Bámilóyè, ẹ wò, mo tún kúnlẹ̀ fún yín, mo ń dọ̀bálẹ̀ fún yín, ẹ ṣàtúnṣe, ṣẹ gbọ́.
Injustice. There is so many injustice in this government. How can they send Boko Haram, who have killed Nigerian soldiers, into prison? Hmm? And after a few months, they release them. They now say that they are repentant. How can Boko Haram be repentant? If Boko Haram is repentant, what has Nnamdi Kanu, that is the injustice I'm talking about, what has he done that you keep him in detention for several months or years? Right? Fear God, oh. Fear God. Let us be honest. Let us be honest. Keeping Nnamdi Kanu in that place is a tantamount to second failure of Tinubu second term. Me, I'm not a friend of anybody. Oh. They call me APC pastor. They call me NRC pastor. They call me SSD pastor. I'm only saying what the Lord says, not what man says. You might take it serious, might not. Review Nnamdi Kanu matter. Review it. Because what you have done now is injustice. If Boko Haram kills our gallant soldiers, they kill them. And again, one particular governor now said they are repentant. That governor is Boko Haram. He's supposed to arrest. That governor is supposed to be a governor. Needs to be arrested.
A fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tí ìyàwó president sọ, First Lady, ìyàwó Tinubu Jagaban. Ẹ̀yin ọmọ Nàìjíríà, aláìmoore nìyí.
Ṣé kúlíkúlí, ṣé kò kí ń ṣe business gidi ni? Kí ló tẹ̀ ẹ́ ní tẹ́lọ́rùn? Ṣé àgbàdo yíyan, ṣé kìí ṣe business ni? Kí ló tẹ̀ ẹ́ ní tẹ́lọ́rùn? Ṣé dandan ni kí gbogbo yín ta aṣọ ní kẹta àkàrà ni? Ṣé dandan ni kí gbogbo yín kọ́ṣẹ́ ni? Ṣé kìí ṣàwọn èèyàn ló ń ṣe kúlíkúlí ni? Kí ló dé táwọn èèyàn tí ìyàwó president máa ṣe yín lóore tí ẹ̀ ní mọ̀ oore? Kí ló tó máa fún yín advice tẹ́ máa take wọn granted? It's not, it's a rubbish. Ẹ gbìyànjú kẹ́ máa mọ̀ oore lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ̀yin ọmọ Nàìjíríà. So ìyàwó president, first lady, ẹ má dá wọn lóhùn, aláìmọ̀ọ́re ni gbogbo wọn. But ẹ jọ̀ọ́, ẹ má ṣèrànlọ́wọ́ kan fún èmi. Irú èmi àti ìyàwó mi àti àwọn family mi àtàwọn aráalé mi, we have interest in that business tí ẹ introduce wa. Irúfẹ́ mi sì mi ò níṣẹ́, bára ni mo ń tọrọ lórí internet. Ọlọ́run. Mo ní interest nínú business yẹn, but a ò mọ̀ ń pa ẹ̀. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà, first lady. Ẹ bá wa kọ́ àwọn ọmọ yín bọ́n ṣe ń dín bọ́ ẹ̀, bọ́n ṣe ń ṣe kúlíkúlí, bọ́n ṣe ń dín bọ̀ọ̀lì, bọ́n ṣe ń ta àgbàdo, kí àwọn ọmọ yín kó lè wá kọ́ àwa. So tá a bá ń rí wọn tó bá ń ṣe, so a lè fojú sí látọ̀dọ̀ wọn. Láti bẹ̀, àwa náà máa lè mọ̀ nípa business yẹn. Ẹ ṣé gan, first lady. A dúpẹ́ lọ́wọ́ yín fún àmọ̀ràn gidi yìí o. But ẹ jọ̀ọ́, we are waiting. Ẹ bá wa kọ́ àwọn ọmọ yín. So àwa ọmọ Nàìjíríà máa wá kọ́ lọ́wọ́ àwọn ọmọ titi yín bọ́n ṣe ń ṣe kúlíkúlí. Wọ́n ní ẹ̀sìn tiwájú, òun ni tẹ̀yìn wò sáré. So a máa máa retí time tí lecture máa bẹ̀rẹ̀ mọ́. Ẹ ṣeun gan mà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, lọ kọ́ bó ṣe mọ̀ rè o. Gbogbo eléyìí tẹ́ ṣe kò dáa o.
Ọlọ́run bá gbà mú kalẹ̀. Ọlọ́run bá kìí sọ̀rọ̀ ẹ tiwa o, ọ̀tá tiwa ni o. Ẹ̀yin kí ẹ̀kẹ́ nǹkan mọ́ adọ́gbọ́n sí kọ́mọ ní kìí sọ̀rọ̀ ẹ̀mí, kìí sọ̀tá mi, ọ̀tá wa ni. Gbogbo ẹni tí bá ti ń bá Ìsìlámù lójú jẹ́ ọ̀tá wa ni. Kọ́dà kí èèyàn máa ba ìyẹn rẹ lórúkọ jẹ́, ọ̀tá wa ni.
والصلاة والسلام على ما لا نبي بعد محمد بن عبد الله وعلى آله وصحبه وعلينا أجمعين. Èyí tí kò pamọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń bẹ lórí social media. Mo rí láìpẹ́ yìí bí ẹ̀ẹ̀mejì kan, bó ti yẹ kó ti wà ńlẹ̀, ó ti wà ń ta tipẹ́ kí n tó rí. Òun náà ni ọ̀rọ̀ Malam Yusuf Hafizahullah wa ra'ah àti Pastor Jamiu Ajegunwa. Kọ́lọ́n bá alá amalahu Allahu bima yastahiq, kọ́lọ́n bá bá wí pẹ̀lú tọ́tọ́ sí. Ọ̀rọ̀ rẹ̀ ń lọ lọ́wọ́ lórí social media báyìí. So ó dàbí kí wọ́n ti máa gbé tó bí ó ti lé lọ́sẹ̀ kan kí n tó mọ̀. So ó ti lò ń bẹ̀ nísìnyí, bóyá ó ti lò bí ọjọ́ mélòó kan tó, bóyá tí ń sún ọ̀sẹ̀ 2 lọ sá. Wọ́n dà kó wọn náà ti gba béèlì ẹ̀. Nítorí kí gbogbo àwọn mùsùlùmí ó dá sí ni, torí pé Pásítọ̀ Jamiu Adégúnwà yìí, àbùkù tó pọ̀ ó ti fi kan Islam, àbùkù tó pọ̀ ó ti fi kan Islam. Ó pèrè mùsùlùmí ni, so àmọ́ ìjẹ́ mùsùlùmí rẹ̀ adáòtú ẹ̀, torí pé ó ti sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó ti fi ta kòsálà Islam tó tó kí wọ́n ti ní gèfèrí ni, àkàndá àdódà àwọn àfa àgbà ni. Àmọ́ Islam rẹ̀, ó yẹ kí èèyàn dáòtú ẹ̀, kí èèyàn dáòtú ẹ̀. Àdánwò pọ̀ lọ́wọ́ rẹ̀ tí ó tọwọ́ ẹ̀ jáde sí Islam. Ó dẹ̀ ti wà lẹ́nu ẹ̀ tipẹ́, ó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. So ọba tó wá mú lásìkò yìí, Ọlọ́run níjọ́ bọ́ńbẹ́ o, Ọlọ́run níjọ́ bọ́ńbẹ́ o. Mò ń sọ̀rọ̀ yìí láti fi kún ẹrú Ọlọ́run ọba tí Ọlọ́run ló sábàbí pé kó mú. Ó tẹ̀yẹ́ bí kò rọrùn kéèyàn mú direct, Nípa pé ọ̀sọ̀sọ̀kúsọ nù sẹ̀ríà kò rọrùn, àfi tí èèyàn bá dọ́gbọ́n sí i. Ó bú èèyàn wá nísìnyí, wọ́n ti wá torí ẹ̀ fìmù yẹn mú. Àmì náà sì ti máa ń bú ní máa ń bá wọn ló kọjẹ́, kì í ṣe bú lásán, máa ń bá wọn ló kọjẹ́. Pé mi yìí náà ṣe kéré tó yóò ti bà mí ló kọjẹ́. Mo try kí n rí fídíò rẹ̀, kò fi kalẹ̀. So kí wá ṣe torí pé ọba wa ló kọjẹ́ la fi ń sọ̀rọ̀. Kọ́dà mọ́lámísì tó fún un náà ni ẹ má mú un torí bọ́ba yẹn ló kọjẹ́ nìkan, ẹ mú un torí pé ń bá ìsìláàmù lójú jẹ́, ń bá ìsìláàmù lójú jẹ́. Ẹ mú un torí ẹ kí ládàá yín lè pọ̀ dáadáa, kọ́lọ́n lè san yín lẹ́san tó pọ̀, torí pé àìmọye nǹkan ló ti dá sínú ṣẹ̀ríà kan yìí sáàfà. So mi tí wọ́n ń sọ tipẹ́tipẹ́ kí pásítọ̀ ni, so ti yé nísìn, pásítọ̀ mọ̀náfìkì tó wà ní, so ọ̀jẹ́ lójú ó lè jẹ́ lójú àlejò ni, torí pé wá kí pásítọ̀ gidi ní àti ọ̀kẹ́ kírísítẹ́nì ni, ìjẹ́ kèfèrí rẹ̀ ọ́ hàn. So àìmọye nǹkan ló ti sọ́nù Islam ló ti dá sí níbi ọ̀rọ̀ ẹ̀sìn. Bẹ́ẹ̀ kí táàfà bá dá sí gan, ó yẹ ká sọ pé lérí ibú ni ká tó wá sọ pé òun ẹni tí pásítọ̀ Jamiu bá jẹ́ olórí lọ́dọ̀ rẹ̀ lónìí, òun gangan fún rẹ̀ olórí ibú ni, torí pé ìjọ olórí ibú pásítọ̀ Jamiu wàláhì ó clear. Àfi mùsùlùmí tí Islam ò bá yé, tí ọ̀rọ̀ Ọlọ́run ò yé, àbí tí bẹ̀rù Ọlọ́run bò sí lẹ́mìí rẹ̀, tí fẹnu ń bàjá, òun ni ó gbà pé lórí ire ni. Orí ibú rẹ̀ gan ó fẹ́ lẹ́gbẹ́, ó fẹ́ súnmọ́ra wọn. Èyí tí ń pè rẹ̀ ní ta lè sù, wọn fẹ́ yàtọ̀ síra wọn, wọn fẹ́ yàtọ̀ síra wọn. Ó ní pé ta lọ́lọ́run ni mo pè ní ta lè sù, wọn fẹ́ yàtọ̀ síra wọn. Àmọ́ nǹkan ló ti sọ, mélòó lèèyàn fẹ́ kà? Wọ́n ní mélòó la fẹ́ kà nínú eyín adípèlé tó ti fi sọ̀rọ̀, tó ti fi ba ìsìláàmù lójú jẹ́? Àìmọye nǹkan yìí náà nínú tí kọ́kọ́ sọ, tí mo kọ́kọ́ gbọ́ rí tó tóbi, tó tóbi 2009, tó tóbi, tó jẹ́ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáàjàkànjàkàn nílùú Ìwó. So ọ̀rọ̀ yẹn ni mo rí tó jẹ́ kémi gan padà tún sọ̀rọ̀ lérí ọ̀rọ̀ rẹ̀ lọ́dún tí mo sọ̀rọ̀ náà, tó fi padà wá lọ opportunity yẹn láti wá bà mí ló kọjẹ́ ládùúgbò wa gangan. So lérí ọ̀rọ̀ pé Isa ò ní padà wá mọ́, tí àwọn ahadis àṣehà tí wọ́n pọ̀ tí wọ́n ń sọ lérí pé Isa padà bọ̀, gbogbo àwọn àfáà tí wọ́n fara gbolẹ̀ fún kéwú, ó bójú wọn jẹ́ pẹ̀lú fẹnu, pẹ̀lú gbéraga. Ó subhanallah. So òun náà ló ní Isa ò ní padà wá mọ́. Àìwá mọ ilé lọ́sọ tó pọ̀ tẹ́yìn náà mọ̀. Òun náà ló òun kan yìí náà lọ sọ pé ló sọ pé ànábì, àwọn àyà kan bẹnu Kùránì tánàbí ọ̀gbọ́ yìí, àwọn yìí làwọn gbọ́ yìí, àwọn sábà kan gbọ́ yìí. Hádà kúfùrù, hádà kúfùrù. Kánábì tọ́lọ́run rán wá sáyé, tó pè wá sí sánmà, tó ní kó wá gba àwọn ìdájọ́ kan, tó torí ẹ̀ sọ, tó gbé Kùránì kalẹ̀ fún pé ìwọ gẹ́gẹ́ ni mo gbé Kùránì kalẹ̀ fún o. Kùránì yẹn wá ní kó ní kò gbọ́ yé, kọ́ máa mú agbárí kan, agbárí kan tó ṣe pé ya alátagun gbọ́dọ̀ máa lóru agbárí bẹ́ẹ̀.
If you collected money from that giveaway that bandits did on TikTok, you just put yourself in trouble. You just put yourself in the hot soup. You don't know the implication of what you did and what you did to yourself and your family. You are putting yourself in a very big trouble. Bandits is doing giveaway on TikTok and you are posting your account, your own personal account number, eh? And bandits credited you. You are gone, eh? Let me tell you something. Very soon, EFCC, DSS, o, NCE, o, CBN, o, you see all this sector, they will team up one day and start tracking all those accounts where that money is going to. And if 1 naira, 1 kobo, entered your account, you are gone. You are gone. It may not happen this time around, though. It might not happen tomorrow. But I know very soon, Nigeria will still be better soon. You see all those things, they will track it down. Eh? You see truth. Truth will still come out.
Ire o, ire gbàǹgbà. Mo rò pé gbogbo wa la ti rí, gbogbo wa la ti gbọ́.
Ẹ bá wa pín, ẹ bá wa share. Mo rò wípé a rí gbogbo àwọn videos yẹn. Ojú tẹ̀yin bá fi wò, ẹ má gbàgbé láti filẹ̀ nínú comment section. Ó dìgbà, one love, bye for now.